آمنا آمنا بالله بالله، أسلمنا أسلمنا والله والله، آمنا آمنا بالله بالله، أسلمنا أسلمنا والله والله، الحمد لله والشكر لله، الحمد لله والشكر لله.
Salamu alaikum sir.
Wa alaikum salam.
Ah, ẹ máa kú múra àwẹ̀.
Àwọn ànújàre.
Báwo ni gbogbo ilé? Then mo tẹ̀ fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Mo sì mọ̀ ní pé kí làwọn nǹkan tó lè sọ àwẹ̀ dọ̀ranyàn fún ni, àti pé kí làwọn nǹkan tó lè sọ pé kí àwẹ̀ ó di kí káwẹ̀ ó ṣe káwẹ̀ ó dòdòdò, kí làwọn nǹkan.
Níjà mo ní iye méjì lérí
Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ kú bẹ, ẹ kú múra àwẹ̀.
Ẹ̀yin náà dẹ̀ kú múra òǹgbẹ. Ọlọ́run
Dáadáa láwa.
Ẹ kú múra àwẹ̀.
Alhamdulillah.
Ọlọ́run fi ń ṣe kòńgẹ́ oore fún wa ni. So àwa ń bí à ń yanjú.
Pé kò ní nípa àwẹ̀ là ń sọ̀rọ̀ lọ́wọ́. A ní àwọn ìbéèrè kan tí a fẹ́ béèrè tí ọ̀rẹ́ mi tó bí mi kò bá dáa kí ẹ gbọ́ ní àtẹnu rẹ̀ fúnra rẹ̀.
Kò sí sọ̀rọ̀.
Tọ̀.
Ẹ béèrè ìbéèrè tẹ́ bá.
Ìbéèrè náà ni pé kí làwọn afẹ́kẹ́ ṣàlàyé fún wa pé kí làwọn nǹkan tó lè ṣàwẹ̀ dọ̀ranyàn fún ni, àti pé kí ló lè mú àwẹ̀ yẹn gbá wájú Ọlọ́run tí ó sọ àwẹ̀ yẹn tí ó mú àwẹ̀ yẹn lálàáfíà. So tẹ́ bá lè ṣàlàyé rẹ̀ fún wa, so yóò kò bá dùn mọ́ wa nínú gan.
So àkọ́kọ́ nínú àwọn nǹkan tí yóò mú àwẹ̀ pọn dandan ní ọmọ ènìyàn, òun ni pé kí ni òun ni àti gẹ́gẹ́ báwa bí a ṣe máa ń sọ ní èdè Yorùbá pé kéèyàn bàlágà. So àwọn àmì tí gbogbo èèyàn máa fi ń bàlágà, tí ọmọ ènìyàn bá ti rí lára rẹ̀, so tó ti mọ̀ pé òun ti bàlágà, so irú tọ̀hún àwẹ̀ ti ṣe kíni o, pọn dandan ní, ó ti dọ̀ranyàn lé lórí.
Ó ti dọ̀ranyàn fún
So ẹlẹ́ẹ̀kejì nínú àwọn tí máa mú àwẹ̀ pọn dandan léèyàn lórí, òun ni pé kíni o, kéèyàn ní làákàyè. Ẹni tó bá ya wèrè tí làákàyè tí ó sí làákàyè fún, so irú tọ̀hún àwẹ̀ ò sí kíni o, kò pọn dandan fún. So irú ẹni tí ó bá ti ní làákàyè tí wèrè ò ṣe, so irú tọ̀hún
Àwẹ̀ ti di ọ̀ranyàn fún.
nínú àwọn májẹ̀mú tí ó mú àwẹ̀ sí kíni o, pọn dandan lé èèyàn lé lórí.
Pọn dandan fún Allah akbar.
So ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀ òun ni àlùkùdárà, kéèyàn lágbára. So ẹni tí ò lágbára, àwẹ̀ ò pọn dandan lérí rẹ̀. Ẹni tó rẹ̀ nísìn, so àwẹ̀ ò pọn dandan lérí rẹ̀.
Gbààwẹ̀.
Tí ó bá ti lè gbà, tó já sí pé tó bá gbà gan yóò tún fa wàhálà míì fún ni. So àwẹ̀ agbára ìlágbára láti lè gba àwẹ̀ nínú àwọn kíni o, mú àwẹ̀ pọn dandan lé èèyàn lérí.
Àwọn májẹ̀mú fún nínú Allah akbar.
So ẹlẹ́ẹ̀kẹta ń bẹ, ẹlẹ́ẹ̀kẹrin bẹ̀ òun ni kíni o, ádámù lè gbìmọ̀ gẹ́gẹ́ báwọn àfáà ti máa wí. So òun náà ni pé kéèyàn má dákú. Ẹni tó bá dákú lásìkò ìgbà táwẹ̀ wà ń tà, so àwẹ̀ ò pọn dandan lé lérí nígbà tó bá ṣe kíni o, tó bá dákú yẹn, ó dìgbà tó bá tó dájí káwẹ̀ tó ṣe kíni o, kó tó sọ̀rọ̀ yàn lé lérí. So inú àwọn májẹ̀mú tí ṣe kíni o, tí máa mú Pé kéèyàn má dákú.
àwẹ̀ pọn dandan mọ́.
So ẹni bá dákú, àwẹ̀ ò pọn sí kíni o, àwẹ̀ ò pọn dandan lé lérí. Ẹlẹ́ẹ̀karùn-ún bẹ̀ òun ni ádámù sáfà, kéèyàn má wà ní ìrìn àjò.
Allah.
Ẹni tó bá ti wà ní ìrìn àjò, so àwẹ̀ ò pọn dandan lé lérí, wọ́n gbọ́dọ̀ yá
àwẹ̀ ni.
Al-Qur'an. So ẹlẹ́ẹ̀kẹfà nínú kíni o, nínú àwọn ẹni tí máa mú àwẹ̀ pọn dandan léèyàn lérí, òun ni kíni o, àtọ̀hárà minal mada minal haid wan nifas.
Allah.
Obìnrin yìí ò ní í ṣe pẹ̀lú àwọn obìnrin. Obìnrin tó bá já sí wípé kíni o, tó bá já sí wípé ń bá ń ṣe haidọ̀, tí ń bá sì ń ṣe, àbí obìnrin tí ń ṣe nífàsì, ẹ̀jẹ̀ bímọ. So irú àwọn ọ̀hún, àwẹ̀ ò pọn dandan lé wọn lérí. Ṣùgbọ́n ẹni tí ó bá tó bá ti mára kóònù méjèèjì, so nínú àwọn májẹ̀mú tí ó ṣe kíni o, tí ó fà ń táwé ó ṣe kíni o, tí ó fi pọn dandan lé irú ẹni bẹ́ẹ̀ lórí, òun nìyẹn.
Túláàsì. lérí ni.
So ẹlẹ́ẹ̀keje nínú àwọn tí ó fa ntí kíni o, táwé ó fi pọn dandan léèyàn lérí, òun ni kíni o, òun ni ádámù àtàdọ́rùrù bisawm. Ẹni tó bá mọ̀ pé tí n bá fi gbà àwẹ̀, so bóyá àìsàn kan sí mi tẹ́lẹ̀, àìsàn wọn ó tó ṣe kíni,
yóò tún yíra padà.
So ó tọ̀ àwọn àwẹ̀ pọn dandan lé lérí.
Ó lè fà wẹ́lẹ̀.
Nínú àwọn nǹkan tí ó fa ń táwé ó fi pọn dandan léèyàn lérí ni pé kí irú nǹkan bẹ́ẹ̀ ọmọ sí fún yàn, kọ́ má sí pé téèyàn bá gbàwẹ̀ o, ìnira kan bá yàn ní kíni o, látara irú nǹkan bẹ́ẹ̀.
tó ṣe yàn.
So ẹlẹ́ẹ̀kẹjọ òun ni pé kíni o, ádámul jurh wal mashaqqa, kọ́ má sí ìnira fún yàn bẹ́ẹ̀, ó fẹ́ jọ ti kíni o, ẹlẹ́ẹ̀kejì òun náà.
Kọ́gbẹ́ ní wọ́n sì
So kọ́ má já sí pé nígbà tí n bá gbàwẹ̀ ara ọkàn máa ní mi.
Allah.
Tó bá jẹ́ sí pé ìnira bá ń bẹ ń bẹ, so kíni o, Ṣùgbọ́n àwọn májẹ̀mú kan náà tún wá wà tó já sí pé òun yóò mú àwẹ̀ yàn lálàáfíà.
kí wọ́n fà wẹ́lẹ̀. Tọ́.
So àwọn májẹ̀mú tí ó jẹ́ kí ni o, tí ó jẹ́ àwẹ̀ ó pọn dandan la dárúkọ yé.
láti gbọ́
Àwọn bíi mẹ́ta kan tún wá wà tó já sí pé téèyàn bá ń gbààwẹ̀, so àwẹ̀ ń bò ní ó sì lálàáfíà. Àwọn májẹ̀mú mẹ́ta kan bẹ̀. So alákọ̀ọ́kọ́ nínú àwọn májẹ̀mú mẹ́ta òun ni pé ní akilu náà bẹ̀ ń bẹ̀.
Al-akil.
So akilu jẹ́ májẹ̀mú tí ó fa ìtawé fi pọn dandan So akilu sì tún wà nínú àwọn tí ó fa táwẹ̀ yìí ó fi lálàáfíà.
jẹ́ májẹ̀mú pé Iṣẹ́ méjì ní ṣe.
Ẹni tí kí ni o, ẹni tó bá já sí pé ó bá ya wèrè nísìn, tí wọ́n ń gbàwẹ̀ lásìkò tí ó ya wèrè yẹn, so ìdàn àwẹ̀ rẹ̀ wọn lálàáfíà. So ó gbọ́dọ̀ ní àlàáfíà.
Ó gbọ́dọ̀ ní làákàyè.
Wà fún wọn làákàyè yẹn ó máa yọ rẹ̀ lálàáfíà. Làákàyè wọn tún jẹ́ kí ni o, tí ó jẹ́ kí ni o, káwẹ̀ ó pọn dandan.
kájẹ ó jẹ́ pọn dandan So iṣẹ́ méjì ní ṣe.
So ẹlẹ́ẹ̀kẹfà, ẹlẹ́ẹ̀kejì nínú rẹ̀, òun náà ní kí ni o, àtọ̀hárà. Èyí wọn á ní pé ó ní ṣe pẹ̀lú obìnrin bá a ti sọ níbi àwọn májẹ̀mú títí tàwẹ̀ náà tí ó máa wẹ̀ pọn dandan náà. Òun ni pé kí ni o, obìnrin tí ń bá ṣe kí ni o, obìnrin tí ó wà nínú haidọ̀ àbí tó bá wà nínú nífàsì tí bá fi ń gbàwẹ̀, so àwẹ̀ rẹ̀ wọn lálàáfíà.
Allahu Akbar.
Àmọ́ tí ó mú àwẹ̀ rẹ̀ lálàáfíà òun ni pé kí ni o, Kó ti mọ́ra kúrò nínú kí ni o, nínú
kó mọ́ra. ẹ̀jẹ̀ bímọ tí ń ṣe.
Àbí kí ni o, àbẹ́jẹ̀ haidọ̀ tí So ẹlẹ́ẹ̀kẹta nínú àwọn májẹ̀mú tí ó mú àwẹ̀ rẹ̀ wá ní kí ni o, Lálàáfíà, òun náà ni al-Islam.
Allahu Akbar. lálàáfíà. Allahumma salli ala.
So ní tí ó mú gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí táwẹ̀ yẹn ó fi lálàáfíà. Ẹni tí ó bá jẹ́ mùsùlùmí tí bá ń gbàwẹ̀, so Àwẹ̀ rẹ̀ ò sí kí ni o, Àwọn májẹ̀mú mẹ́tẹ̀ẹ̀ta tí ó mú àwẹ̀ yẹn ní kí ni o, Lálàáfíà ni eléyìí.
ń tanra rẹ̀ ni. kò lálàáfíà. lálàáfíà ni.
Ní ṣókí nípa ìbéèrè tí ẹ béèrè, òun lèyí tí mo fèsì sí.
Ọlọ́run bá san yín lẹ́san rẹ̀. Ẹ ṣeun gan ni.
A gbọ́ yìí dáadáa. Ọlọ́run bá san yín lẹ́san.
So, àmín ni.
Ojúṣe wa ni, so a gbọ́dọ̀ ṣe.
Ẹ ṣeun gan. A tún ti jàǹfààní lára yín. Ọlọ́run ní bí wọn. Ok, ẹ bá kí family. Ok, so ẹ ti wá rí pé nǹkan tí tó wúlò ni.
Mo ti gbọ́ yín dáadáa báyìí. Though, mo ti sọ fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ti gbọ́ nínú mọ́sálásí.
pé mo Tí wọ́n ti brief ẹ̀ fún yín gbà.
آمنا، آمنا بالله، بالله. أسلمنا، أسلمنا، والله، والله. آمنا، آمنا بالله، بالله. أسلمنا، أسلمنا، والله، والله. الحمد لله والشكر لله. الحمد لله والشكر لله.